Ẹ kúrọ̀lẹ́ gbogbo kó wá o. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo kíní tí wọ́n fi igi já yìí. Ẹ ti rí dáadáa, òun ní lọ́wọ́ mi. Èyí ni àwọn Yorùbá ń pè ní àrán ọ̀pẹ. Ó ti dá báwọn, ẹ filẹ̀. Àrán ọ̀pẹ rèé. Àrán ọ̀pẹ a máa fọ̀pẹ sáyé lọ ni. Àrán ọ̀pẹ. Iṣẹ́ rẹ̀ lágbára, ṣùgbọ́n Ọlọ́run ọba lágbára, ó lágbára ju gbogbo ohun tí jóun gbogbo lọ. Tí a bá lọ ìdí ọ̀pẹ báyìí, èyí tó bá jábọ́lẹ̀ fún rẹ̀, kó bá lè yí àwọn èèyàn wa, torí ẹ̀ ló jẹ́ ká ní wọ́n já wá tá a fi rí. Èyí tó bá jábọ́lẹ̀ báyìí, ó ti ṣàlàyé ẹ̀ nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ fídíò tá a ṣe. Ìwọ tó bá mọ̀ yìí pé ìwọ gan mọ̀ pé ogun ń jà ọ́, òun ni kò lò ó. Tógun ọ̀bá jà ọ́, má dédìí ẹ̀. Àlàbí ọ̀gbọ́.
Ń gbọ́ yín.
Èyí tó bá jábọ́ yẹn, á mú kódà bí ọ̀jẹ̀ ọ̀kan lọ. Á mú jù sí inú agbada. Odidi ẹyẹ ìlú á fi sí. Igi tí àrá bá pa á fi sí. Pẹ̀lú odidi ataare kan, èèyàn wàá jọ. Ọ̀nà tí ń ṣiṣẹ́ púpọ̀ o. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n a tún máa fi wo àmúdi. Ẹni àmúdi bá ń ṣe, wọ́n fi wò. Ṣẹ̀rẹ́ ìta ajó yìí, ẹja mi fọ́ ẹ̀kọ́ mi. A lè dá sóyin. Kápá àwọn ọmọ wa gan máa la. Èèwọ̀ rẹ̀ ni wípé béèyàn bá ń bínú rẹ̀, ìwọ má torí ẹ̀ lọ ilé elégbò, má torí ẹ̀ jáwé sílẹ̀. Gbogbo ohun tó gbójúlé ní òfìsì rẹ̀. Ọgbọ́n àwọn àgbàlagbà ni, ọgbọ́n àwọn Yorùbá tọ́lọ́run sì ń fàṣẹ sí. Bó ṣe wà yìí, kí n má jù sílẹ̀ kọ́pọ̀lọpọ̀ má tún sọ pé àwọn ò rí ẹ̀jẹ̀ tuntun mú. Bó ṣe wà yìí, tá a bá mú ẹyẹ ológe sà, ẹyẹ kan ní jẹ́bẹ̀, ẹyẹ ológe sà ni. A wà lọ tọ́jú àdí, a fi sí ewé aṣọ fẹ́yẹ jẹ. Ẹgbọ́n mo wí, ẹjẹ́ àjọ gúdúgúdú, ẹ dà á sínú àdí ẹ̀ yẹn, ẹ máa fi lo ògì gbígbóná fún ẹni tí àmúdi wà lára rẹ̀. Ní agbára ọba tó dá ayé dọ̀run, yóò rí ìwòsàn. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àdúgbò tá a wà, a ti wá bí lọ́sẹ̀ tó lọ. Àdúgbò yìí là ń pè ní Gbégàmẹ̀. Tọ́ngbọ́mẹ̀, ẹ ṣeun.
PK 18.
PK 18, ẹ ṣeun. Àìmẹ́dẹ̀ fọ̀ bí elédè. Àìmẹ́dẹ̀ fọ̀ bí elédè ní orílẹ̀-èdè Benin.
Ní Sẹ̀mẹ̀kójí.
Ní Sẹ̀mẹ̀kójí. Létí Mr. Gbẹ̀ngà sẹ̀ ń bá lọ ni. Èyí kéré ní oore tọ́lọ́run ti ṣe. Kò ní débẹ̀ dúró o. Wọ́n ní alẹ́ sọ kún aṣọ lásán pèrègún. Ẹ kọjú báyìí lọ.
Àmín, àmín, àmín.
Ẹ kọjú báyìí lọ.
Àmín, àmín, àmín.
Ẹ kọjú báyìí lọ.
Àmín. Àmín o.
Ẹ lo alùgbò ni.
Àmín, àmín.
Ẹ lo alùgbò ni. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ mẹ́ náà, Ọlọ́run ò ní sí wọn lóníṣẹ́. Agbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Ọlọ́run kọ́lé fún kálukú wa. Bó ṣe máa rí. Oore tọ́lọ́run ṣe fáwọn náà kò ní dìbàjẹ́.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn. Ó lè fẹ́ bá a sọ̀rọ̀ lórí nọ́mbà kan, +234 80 32 98 32 98. Ìlú Èkéré kọ́má lọ́ba, nọ́mbà orílẹ̀-èdè Benin jẹ́ mú gúnlẹ̀, +229 54 65 19 28. Ẹ bá mi sọ̀rọ̀ mbẹ́. A fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ dáadáa nínú pápá yìí. Dúkìá Ọlọ́run pọ̀ mbẹ́, àfẹ́ káwọn èèyàn jàǹfààní ẹ̀. Ẹ yẹ ẹja tó tẹ̀síwájú ẹ̀kọ́ tì í.